Ẹ káàbọ̀ sílé iṣẹ́ wa Gbankanbi TV. Ẹ káàbọ̀ sílé iṣẹ́ wa Gbankanbi TV Station. Kí ni àwọn ìròyìn tá a mú tọ̀ wá wá lónìí? Ìròyìn tá a mú tọ̀ wá lónìí nílé iṣẹ́ wa ní ọ̀nà tí a lè fi san oore fún àwọn tí wọ́n fi ẹ̀mí wọn lélẹ̀ fún ìjọba àwa-arawa ní láti lé APC kúrò lórí oyè, Àtíkù Abubakar ló sọ bẹ́ẹ̀. June 12, Àtíkù, Tinubu, Lawal àtàwọn ẹ̀ẹ̀kan gbóhùn sókè. Lónìí ọjọ́ Àìkú tó jẹ́ àyájọ́ ọjọ́ ìrántí June 12, ọ̀pọ̀ àwọn ọmọ Nàìjíríà ló ti fi ọ̀rọ̀ lédè nípa pàtàkì àyájọ́ ọjọ́ náà. Ṣáájú ni Ààrẹ Muhammadu Buhari ti kọ́kọ́ bá àwọn ará ìlú sọ̀rọ̀. Lẹ́yìn tó ti sọ àyájọ́ June 12 tó yóò sọ kẹ́yìn gẹ́gẹ́ bí ààrẹ Nàìjíríà. Buhari sọ pé òun yóò rí i dájú ìdìbò yíyan ààrẹ tuntun lọ́dún 2023 kò ní mú ìtàjẹ̀sílẹ̀ lọ́wọ́. Ó fi kún un pé òun yóò tún rí i dájú pé ojútáyé ni wọn yóò ti ṣe ìgbésẹ̀ bí òun yóò ṣe gbé ìjọba kalẹ̀ fún ààrẹ tó ń bọ̀ láì fi nǹkan kan pamọ́ fún ará ìlú. Yàtọ̀ sí Ààrẹ Buhari, àwọn ẹ̀ẹ̀kan ìlú míì tún ti sọ̀rọ̀ lórí àyájọ́ June 12 ọdún yìí. Kí ni Àtíkù sọ? Olùdíje sípò ààrẹ nínú ẹgbẹ́ òṣèlú PDP, Àtíkù Abubakar, sọ pé ọ̀nà kan gbòógì láti fi ẹ̀mí ìmoore hàn sí àwọn tó fi ẹ̀mí wọn lélẹ̀ fún ìjọba àwa-arawa ní Nàìjíríà ní láti lé ẹgbẹ́ òṣèlú APC kúrò lórí oyè. Gẹ́gẹ́ bí ohun tí Àtíkù sọ, ìjọba APC tó wà lóde ti mú gbogbo nǹkan le koko bíi ojú ẹja fún àwọn ará ìlú. Ó ní àyájọ́ June 12 ti ọdún 2022 yìí ṣe pàtàkì nítorí òun ni yóò ṣáájú ètò ìdìbò gbogboògbò ọdún 2023. Àwọn ará ìlú sì gbọ́dọ̀ lo ọjọ́ náà láti mọ ohun tí wọ́n fẹ́ lọ́wọ́ ìjọba. Àtíkù sọ pé àsìkò yìí ló yẹ kí àwọn ará ìlú lọ́ọ́ forúkọ sílẹ̀ láti dìbò, wọn kò sì gbọ́dọ̀ sọ ìrètí nù. Àmọ́ ó ti hàn gbangba pé ìjọba Buhari kò ṣe àwọn ọmọ Nàìjíríà ní àǹfààní kankan. Èrèdí rèé tí wọ́n fi gbọ́dọ̀ lé ìjọba APC kúrò lórí oyè lọ́dún tó ń bọ̀. Àwọn ọmọ Nàìjíríà gbọ́dọ̀ gba ìjọba òdodo àti àlàáfíà láàyè, Ahmed Lawan ló sọ bẹ́ẹ̀. Ààrẹ ilé ìgbìmọ̀ asòfin Ahmad Lawan náà ti sọ̀rọ̀ lórí àyájọ́ ọjọ́ June 12 ti 2022. Ó ní ọjọ́ náà kì í kàn ṣe ọjọ́ kan ṣáá, àmọ́ ó jẹ́ ọjọ́ tí àwọn ọmọ Nàìjíríà gbọ́dọ̀ mọ ibi tí wọ́n ń lọ gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. Lawal sọ pé àwọn ọmọ Nàìjíríà gbọ́dọ̀ máa ṣe ohun tí yóò ṣe àwọn ẹnìkejì wọn láǹfààní. Ó ní ó yẹ ká mọ̀ pé ètò òṣèlú àwa-arawa jẹ́ èyí tí ọ̀pọ̀ ènìyàn tí wọ́n ní èròǹgbà tó yàtọ̀ sí tiwa máa ń dá sí. Nítorí náà a ní láti bọ̀wọ̀ fún ẹ̀tọ́ àwọn ẹlòmíràn. Bẹ́ẹ̀ ni a gbọ́dọ̀ gba ìjọba òdodo àti àlàáfíà láàyè láàrin ara wa. Ẹ má ṣe sọ ìrètí nù, nǹkan sì máa dára, Tinubu ló sọ bẹ́ẹ̀. Ẹ̀wẹ̀, Olùdíje sípò ààrẹ nínú ẹgbẹ́ òṣèlú APC, Aṣíwájú Bọ́lá Tinubu ti rọ àwọn ọmọ Nàìjíríà láti má sọ ìrètí nù nítorí nǹkan ṣì máa padà bọ̀ sípò. Nínú ọ̀rọ̀ ìkíni àyájọ́ June 12 tó fi léde, òun ní Nàìjíríà ṣì máa borí gbogbo ìṣòro tó ń kojú gẹ́gẹ́ bí ètò òṣèlú àwaarawa ṣe borí ìjọba ológun ní Nàìjíríà. Tinubu ní ètò ìdìbò June 12 fi hàn pé ètò ìdìbò tó lọ́wọ́ọ́wọ́ lè wáyé ní Nàìjíríà gẹ́gẹ́ bó ṣe ṣẹlẹ̀ láwọn orílẹ̀-èdè tó ti gòkè àgbà lágbàáyé. Báyìí la parí. Ìròyìn náà kò jù báyìí lọ níléeṣẹ́ Gbankanbi TV Station. Ẹ má ṣe jẹ́ ká gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kẹ́ ẹ subscribe sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín síta fún gbogbo mùtúmùwà. Ẹ lè pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Ire o.